Fún tó jẹ́ nínú ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, gbójú wa sókè sí ọ. Jésù, jàre ọ. Láàárọ̀ yìí, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Láàárọ̀ yìí, yan ara rẹ lógo. Láàárọ̀ yìí, gbórúkọ rẹ ga. Wọ Jésù sọ náà rẹ pé oníbi tí méjì tàbí mẹ́ta bá wà, ó ní níbẹ̀ ni ìwọ yóò wà pẹ̀lú. A ti wà níbí o, a sì pé méjì, a pé mẹ́ta. Jésù, fara rẹ hàn. Oh, thank you, my daddy. Oh, thank you, Jesus. Jésù, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Yẹ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Yẹ kí ìfarahàn rẹ kó di mímọ̀ nínú ayé àwọn ẹnìkankan. Bá gbogbo ọkàn pàdé. Fi àánú gbọ́ ẹ̀bẹ̀ àwọn èèyàn láàárọ̀ yìí. Jẹ́ kí gbogbo akọ́là pẹ̀lú ìdáláre. Ní ìparí ohun gbogbo, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ láàárọ̀ yìí àti àǹfààní tí Jésù fún wa láti ké pè é. Pé ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé wa. Pẹ̀lú máa Ísírẹ́lì oṣù o tó pọ̀ nípa àtagbára ó mà ṣe o. Pé ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa, ọba tó jẹ́ ibi ààbò wa, olùgbàlà ńlá, ọba tó gbà á lọ́wọ́ ìyà. Ó náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ń ṣe, fún ìyanu ọ̀rọ̀ rẹ̀ lórí ayé ẹnìkankan. Ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ èyí tí ó sọ di mímọ̀ lónìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo àtagbára rẹ̀, ọwọ́ ìyanu rẹ̀ tí ó sọ di mímọ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀, ọ̀rọ̀ rẹ̀. A rí pé yóò dúró tí ohun tó sọ. Torí níbi méjì tàbí mẹ́ta bá wà, ó ní Ọlọ́run yóò wà níbẹ̀ pẹ̀lú. A dúpẹ́ fún ìfarahàn rẹ̀ lónìí pé Jésù mà ṣe o. Wọ́n tó pọ̀ nígbà tí agbára ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ la yìn lógo ní àárọ̀ yìí. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ la fi gbogbo ọpẹ́ wa fún. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tó ṣe nínú ayé ẹnìkankan, ohun tí ó sọ ayé rẹ̀ dà. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun táwọn nínú orúkọ rẹ̀ pé Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Jésù a yìn ọ́ fún ìṣẹ́gun rẹ̀. Jésù a yìn ọ́ fún ìdáǹdè rẹ̀ lórí ayé wa. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tí Ọlọ́run yóò sọ ayé rẹ̀ dà, fún àrà tí ó fi ayé rẹ̀ dá, fún ògo tó sọ di mímọ̀ lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwo ṣeun. Mo mọ́pẹ́ wá fúwájú ìwọ Ọlọ́run. Ìyìn ọpẹ́ mi rèé, bàbá. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ lórí ayé ẹnì kankan. Somebody lift your voice and thank him. Somebody exhort him right now. Let's magnify the Lord for what the Lord is doing in our life. Fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹnì kankan, fún ògo àtẹwà rẹ̀ lórí ayé wa. Pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé, pé Jésù ṣé, pé Jésù ṣé, pé Jésù a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa, pé Jésù a yìn ọ́ fún ìṣẹ́gun rẹ, pé Jésù a yìn ọ́ fún ìdáǹdè rẹ. Lift your voice and exhort him. Let's magnify him and give that praise to him, to the owners of heaven and earth, for this great privilege that he has given to you. Fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dá gbogbo ọpẹ́ padà fún un. N fẹ́ ká ronú jinlẹ̀ dáadáa ni. I want us to think deeply and give that honor to one that deserve it. N fẹ́ ká ronú jinlẹ̀ láti dá gbogbo ògo padà fún ẹni tó ní gbogbo ògo yìí, ẹni tó ní gbogbo ọlá yìí, ẹni tó ní gbogbo ìyìn yìí. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé Jésù ṣé o, pé.
Pé Jésù ṣé o. Pé Jésù mo yìn ọ́. Pé Jésù mo gbé ọ ga. Pé Jésù mo fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Torí pé ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ. Ìwọ ni gbogbo ògo yẹ. Láàárọ̀ yìí lórí ayé wa. Láàárọ̀ yìí lórí ayé ọmọ. Láàárọ̀ yìí lórí ayé ẹbí. Lift your voice and honor him right now wherever you are. Ẹ ká dá gbogbo ògo ìpadà fún ẹni tó ní gbogbo ògo yìí ó. Fún ọlá fún ẹni tó ní gbogbo ọlá yìí. Fún ẹni tó ní gbogbo ìyìn yìí lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe. Olúwo ṣeun. Olùgbàlà ó máa ṣe ó. Olùgbàlà ó máa ṣe ó. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà mo gbé ọ ga. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fún ẹni tó pọ̀ nípa àti agbára. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́ fún oore ńlá. Olùgbàlà yìn ọ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Májẹ̀mú agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Somebody exalt him. Somebody appreciate him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àrà ńlá tó fa ayé rẹ̀ dá, fún ògo tó ṣe inú ayé rẹ̀ sẹ́. Lift your voice and bless him. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. He told us we should come with thanksgiving in our heart before him. He told us we should enter his gate with thanksgiving. So I want us to enter the gate of him with thanksgiving, his court with praise. Ẹ ká fi ìyìn lọ síwájú rẹ̀ sẹ́. Ẹ ká mọ rírì ohun tí Ọlọ́run ṣe o. Ìwà láàyè rẹ oore ọ̀fẹ́ ni o. Tíyàn tó wà láàyè tó tún wà ní ipò tó yẹ kó wà láyé. Dúpẹ́ o. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ di fíafíà mọ́ ọ lọ́wọ́. Thank him, lift your voice, bless the Lord. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní ìyìn lọ́wọ́ ó ṣe. Ọba tí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ dájú ó ṣe. Ọba tó ní ipá àtagbára. Jésù ṣé o. Jésù ṣé o. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi pọ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi pọ̀. Ó ṣé o, Bàbá. Ìfẹ́ rẹ̀ sí ayé mi pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi pọ̀. Ṣé o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ìfẹ́ rẹ̀. Ọba tó fẹ́ wa, tó fẹ́ wa ju ohun gbogbo lọ. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore ńlá o, oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣeun fún ayé wa, ọba tó gbà wá. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, ọba tó Jésù kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí.
Mi o. Abániṣe òde ọ̀run ńlá bàbá. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Gbogbo ọlá ńkọ́ o. Gbogbo ìyìn ńkọ́ o. Fún Ọlọ́run ńlá o. Olódùmarè bàbá mi àgbà. Kábíyèsí rẹ Olódùmarè tó tó tó, kábíyèsí ọba wọn ọba. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo bàbá, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná lórí ọmọ, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo bàbá mi o, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo bàbá mi o, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, Ọlọ́run mi sá. Ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ayérayé bàbá, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi sá. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi. Ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ ni. Lift your voice and just begin to exalt him. Let's magnify Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò kò dé ní àgbégbè láyé. Thank him for this privilege once again. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ yìí. Orí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run ni. Orí ọ̀fẹ́ láti sì mọ ojúbọ rẹ̀ sẹ́. Ọba tó mú ọmọ ojúbọ rẹ̀. Thank him. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣìnà o. Ọba tí òjò ṣìnà. Jésù mà ṣeun. Fún orí ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi. I want you to thank him for the salvation of your soul. Ọba tó gbà ọ́. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Lift your voice, bless him. Lift your voice, thank him. Lift your voice, glorify him. Give that praise to the Lord. Exalt Jesus from the bottom of your heart. Thank him for the love that he has for you. Gbẹ́ fún orí ọ̀fẹ́ tó rí gbàṣẹ́. Gbẹ́ fún àánú àti orí ọ̀fẹ́ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Tó bá rí pé mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run.
Èyí tó lè dènà àdúrà mi tàbí tí ò ń jẹ́ kí n rí ọmọ ìtọ̀ wá láàárọ̀ yìí. Gbogbo tó ń jẹ́ kó gbóhùn ẹkún mi, bàbá. Make us sọ fún Ọlọ́run, whatever thing that's in our life that will not allow the presence of God, that will not allow the touch of heaven. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì mi, kàdó lè màkàsó tó lè máa yè. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Gbogbo ohun tí ò jẹ́ ká gbóhùn Ọlọ́run. Whatever thing that will not allow the presence of God in my life. Gbogbo ohun tí ò jẹ́ kí ohùn Ọlọ́run fọhùn sí mi ayé mi lónìí. Gbogbo ohun tí ò jẹ́ kí n rí tóbi ìwọ Jésù lórí ayé mi. Somebody ask the Lord, the Lord God of heaven, to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì. Olúwa dárí àìṣedéédé mi jì. Ask the Lord to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tàn lórí ayé mi. Lift your voice and begin to ask him, the Lord Jehovah God, to forgive every sin. Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mi lónìí, kàdólìmà asadaya. Somebody pray to God. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ kí a lè bẹ̀rù rẹ̀. Ẹ pé Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run dárí àìṣedéédé mi jì mí. Forgive me my sins, O God. Forgive me my iniquities, O God. Forgive my iniquities, O God. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run dáríjì. Somebody pray. Pray that prayer. Ẹnìkan sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. The Lord Jehovah God to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọlá Ọlọ́run farahàn lórí ayé mi. Whatever sin that can delay the glory of God, that can deny God's blessing in your life. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì mí láàárọ̀ yìí, ṣàánú fún mi. Pray that prayer. The Lord God of heaven to have mercy upon your life. Láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí ọ̀run kó ṣàánú fún ayé rẹ lónìí. Láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Ọba tó pọ̀ nípa àti agbára, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún ayé mi lónìí. Lift your voice and pray for God's mercy wherever you are. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ayé mi ìjó ráàánú gbà. Ilé mi ìjó ráàánú gbà. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Gborúkọ Jésù sẹ́. Kàlápàrósò tálàmàkàtàlábà. Lemprendosu katelebo. Makadele usha telebo. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù dáadáa. Leprando shikelebo. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára. Ẹ sọ fún Ọlọ́run bí tẹ́ wà sẹ́. Jẹ́ ráàánú gbà lónìí. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Let the mercy of God locate me. Àánú ńlá rẹ kó wá ayé mi rí. Somebody pray that prayer, that the mercy of God to locate you wherever you are. Olúwa ṣàánú fún ìpín mi láàárọ̀ yìí. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Can you pray that prayer? Ask the Lord. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà láàárọ̀ yìí. Lift your voice to him. You need the mercy of God. A nílò àánú Ọlọ́run. You need the mercy of God. A nílò àánú Ọlọ́run. You need the mercy of God. A nílò àánú Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà ní. Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi yìí jó ráàánú gbà. Olúwa ṣàánú fún ìpín mi. Mọ́lọ́run lanu gbàdúà pé ọ̀run kó ṣàánú fún ìpín rẹ lónìí. Let heaven have mercy upon your life. Let heaven have mercy upon you right now. Láti yí ìtàn ayé ẹni padà, Olúwa ṣàánú fún mi.
Wáyé mi rí àánú gbà. Wọlé mi rí àánú gbà. Olúwa ṣàánú fún gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ lónìí. Father, hear the voice of my cry with your mercy. Olúwa gbóhùn ẹkún mi láàárọ̀ yìí pẹ̀lú àánú rẹ. Pé kí Ọlọ́run kó gbóhùn ẹkún wa pẹ̀lú láàárọ̀ yìí pẹ̀lú àánú rẹ̀. Olúwa gbóhùn ẹkún mi láàárọ̀ yìí pẹ̀lú àánú rẹ̀. Ayé mi ìjó ráàánú gba. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tágbára. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Mokotolima wúṣàtáyàbà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wàṣẹ́. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀ ní orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tágbára. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Ẹ sọ fún Jésù bí tẹ́ wà ní. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Làkàndòlìmà usàtìlẹ́bà. Ẹ pé Jésù bí tẹ́ wà ní. Olúwa Ọlọ́run alààyè, gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Lẹ̀kẹ̀ndórìmà usàtìlẹ́bà. Ẹ pé orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Ẹ pé orúkọ Jésù ni. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Can somebody pray that prayer? Ẹnìkan gbàdúrà yẹn sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó gbóhùn ẹkún rẹ̀ pẹ̀lú àánú rẹ̀. Olúwa gbóhùn ẹkún mi pẹ̀lú àánú rẹ̀. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Ayé mi yìí, ẹ pé orúkọ Jésù. Màsíkètèlébókàbà jóra àánú rẹ̀ gbànú àdúrà yìí lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ rẹ̀ kó ṣàn sínú ayé mi. Somebody pray that the grace of God to flow into your life. Orí ọ̀fẹ́ rẹ̀ kó ṣàn sórí iṣẹ́ mi ṣẹ́. Olúwa jẹ́ ráàánú gbà gbàdúà. Olúwa ṣàánú fún mi nínú ọdún tí mo wọ̀ yìí ó. Ṣàánú fún ìpín mi. Ẹ pé orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o bàbá. Jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o Jésù. Jẹ́ kó yọrí Olódùmarè o. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ kó yọrí sí rere o bàbá. Jẹ́ kó yọrí sẹ́. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí sí rere Olódùmarè. Ọ̀rọ̀ iṣẹ́ mi.
Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí nínú ọdún yìí. Ayé rẹ ò gbúdọ̀ gbé àṣedànù mọ́. Olúwa, give me success this year, O God. I want to begin to lift your voice and begin to tell the Lord. Olúwa, fún mi ní àṣeyọrí nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó láṣeyọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi jẹ́ ó láṣeyọrí. Mi ì mọ tó ń gbàdúrà fún. I don't know what you are praying for. Èmi ò mọ tẹ́ ń ké pe Ọlọ́run fún. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Àkókò àṣeyọrí tó fún mi ní ọdún yìí o. Olúwa, àkókò àṣeyọrí tó fún ayé àwọn ọmọ mi. Olúwa, àkókò àṣeyọrí tó fún ọ̀nà mi gbogbo. Olúwa, fún mi ní àṣeyọrí ní ọdún yìí sẹ́. Can you lift your voice? Ayé rẹ ò gbúdọ̀ jìyà. O ò gbúdọ̀ jìyà sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi ní ọdún yìí. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi ní ọdún yìí. Sọ fún Ọlọ́run. Ó ní gbogbo tó bá ti dáwọ́lé yóò lọ déédéé ni. Làkàtò lè máa kú sàtàlì màkàtà. Ẹ pe orúkọ Jésù, jẹ́ ó yọrí sí rere. Olúwa, jẹ́ ó yọrí sí rere fún mi ní ọdún yìí. Nínú ọdún yìí, ọ̀rọ̀ ayé mi jẹ́ ó yọrí sí rere. Nkàtólì máa ká sàtẹ́yàbà. Níbi àdúrà, jẹ́ gbàgbà yọrí. Ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́, jẹ́ kó yọrí sí rere. Èmi ò mọ tó dáwọ́lé, sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìpín mi yọrí sí rere. Nílé ọkọ, ní orúkọ Jésù, sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi ní ọdún yìí. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere fún mi. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere fún ayé ọmọ mi. Olúwa Ọlọ́run alààyè. Somebody pray that prayer. Tell the Lord, success is your portion this year. Fulfillment is your portion this year. A turnaround is your portion this year. For glory is your portion this year. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi ní ọdún yìí o. Ẹ pe orúkọ. Ọwọ́ àṣetì jáde, ọwọ́ ìkorò jáde, ọwọ́ ẹkún jáde. Gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ẹ pe Jésù bí tẹ́ wà pé kó yọrí sí rere fún yín. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi nínú ọdún yìí ni. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere fún mi nínú ọdún yìí ni. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere fún ìpín mi nínú ọdún yìí ni. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere fún ayé ọmọ mi ni. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí lórí iṣẹ́ mi ni. Ẹ pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ. Gbogbo gbogbo tó ń di ìṣeré mi lọ́wọ́. Ọlọ́run fẹ́ kí nǹkan rọrùn fún ọ. Gbogbo tó wá ń di lọ́wọ́, Olúwa, mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó fẹ́ kí ní àṣeyọrí, mo ní àṣeyọrí yóò mú ìrìn àjò ìgbàgbọ́ rọrùn fún onígbàgbọ́ tó mọ Ọlọ́run dáadáa. Ìgbà tó bá ń dáwọ́lé, tó bá ń ṣe déédéé, á fi ọkàn balẹ̀. Ẹni tí ò lò ẹlòmíà níbẹ̀, kí ló sún ẹ débi olè? Kí ló sún ẹ ní nǹkan òun ò rí nǹkan kan ṣe ní ẹ nǹkan. I mean, you can't justify sin with what you are going through. No, èèyàn lè justify bẹ́ẹ̀ nítorí pé mi ì lówó ní mi fi lọ ń jalè, torí pé mi ì yí nǹkan kankan. You can't justify before God of our wrongdoing. What God wants us to do with our wrongdoing and say it's a sin, it's a sin, ẹ̀ṣẹ̀ ni. No justification. Ah, nítorí pé ah, kò ṣe ẹnìkan rí, ó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. You can't justify your sin, no, before God. Ọlọ́run ò ní gbà, torí ẹlòmíì tó náà jìyà bẹ́ẹ̀ tí ò sì go that wrong, tí ò lọ sí that path. Ó wà tí Ọlọ́run sọ pé ẹni báyìí náà go through nǹkan tó go through, ṣùgbọ́n kò ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó pinnu ọkàn rẹ̀ pé òun ò lè ṣe. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ní àṣeyọrí tí àdúrà gbà, ó mú ìjọba Ọlọ́run rọrùn. Wọ́n tó ń gbàdúrà fowó tó rí owó, wọ́n tó ń gbàdúrà fún ọmọ tọ́lọ́run fún ẹ lọ́mọ, tọ́mọ ò jẹ́ pé ìdààmú ni fún ọ, tó fẹ́ pé ó fi pé à mo wá ọmọ ló jẹ́ kí n lọ síbi báyìí. À kò ṣe ẹnì kankan rí náà fẹ́ pé ó ṣe ẹ́ pé wẹ́rẹ́ ló kàn ń bí ń tiẹ̀, wọ́n jẹ́ kí n lọ tuntun wọ́ bùnmí lọ tí mo lọ ẹ̀hẹ́n. Ẹ pé orúkọ Jésù. Wọ́n ló jẹ́ kí n ní àṣeyọrí sẹ́ẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí inú ọdún yìí. Gbogbo tó ń dì ìṣeré mi lọ́wọ́, gbogbo tó jẹ́ bí ìdènà àti gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn níwájú rẹ nínú àdúrà yìí, Olúwa, tẹrí ẹ̀ bá. Olúwa, gbé ogun aná mì. Gbogbo tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run, gbogbo tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ dé, gbogbo tí ò jẹ́ kí àánú wọlé wá, gbogbo tí ò jẹ́ kí ògo tàn, gbogbo tí ò jẹ́ kí ẹwà Ọlọ́run bú jáde, ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ó dá kí Ọlọ́run kó tẹrí agbára náà bá o. Ó dá kí ìmọ̀ òkùnkùn yẹn kó di asán fún ayé rẹ lónìí.
Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Gbogbo tó ń dí ògo Ọlọ́run lọ́wọ́, gbogbo tó ń fa ògo Ọlọ́run sẹ́yìn lórí ayé mi, gbogbo tó jẹ́ kí n rí ìrànlọ́wọ́ Ọlọ́run yìí, gbogbo tó jẹ́ kí n rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbàṣẹ́, ẹ pe orúkọ Jésù. Ọ̀run tẹrí ẹ̀ bá. Olúwa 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 tẹrí ẹ̀ bá. Gbogbo agbára tó ń dènà ògo, gbogbo agbára jírégbé abarijẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀, ẹ pe orúkọ Jésù sẹ́. Gbogbo tí ò fẹ́ kí ìyanu yẹn dé, gbogbo tó wà bí ìdènà níwájú mi, Olúwa mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó wà bí ìdènà nínú àdúrà mi, Olúwa mú kúrò. Gbogbo tó wà bí ìdènà nínú ayé àwọn ọmọ mi, èyí tí ò jẹ́ kán débi tó yẹ kán dé, èyí tí ò jẹ́ kán ṣe ohun tó yẹ kán lè ṣe, ohun tí ò jẹ́ kán ní ohun tó yẹ kán ní, ohun tí ò jẹ́ kí ìyanu máa ṣe lásìkò nínú ayé ẹni, gbogbo agbára kágbára aṣògo di ẹ̀yẹ́, aṣògo dasán, amú ayé ẹni ṣẹrú, amú ayé ẹni jìyà, amú ayé ẹni ṣiṣẹ́, ẹ pé orúkọ Jésù. Agbára náà kó di asán. Agbára náà kó di asán. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára náà, màkótó lè màkúsàtè, gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe kó yọrí o, káráyé má béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe o, kó yọrí, káráyé má béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá, gbàdúrà sí Ọlọ́run rẹ ni. Oníkọ́ Ọlọ́run kó bọ́ ọ ṣe kíákíá, kẹbí máa béèrè pé Ọlọ́run rẹ dàṣẹ́. Oníkọ́ Ọlọ́run kó náwó agbára jáde o. Yáǹdà yàrá yàrá, ayé rẹ kó kò nú ẹrọ̀fọ̀ láyé. Ẹnìkan mò ń bá wí o, ẹrọ̀fọ̀ ayé ò ní gbé ọ̀mì sẹ́ o. Oníkọ́ Ọlọ́run kó dá ọ lóhùn. Oníkọ́ Ọlọ́run kó ṣèyanu ayé rẹ o. Ó yá, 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 ó yá. Bá mi ṣe o, kó yọrí o, kẹbí máa béèrè Ọlọ́run ìdá o. Bá mi ṣe kó yọrí, káyé máa béèrè Ọlọ́run ìdá. Ó yá, gbàdúrà sí Ọlọ́run rẹ ni. Oníkọ́ Ọlọ́run kó ṣe kánkánkánkánkánkán ní ọdún yìí. Oníkọ́ Ọlọ́run kó ṣe kánkán ní oṣù nínú ayé rẹ o. Bá mi ṣe o, kó yọrí, kẹbí máa béèrè Ọlọ́run ìdá. Bá mi ṣe kó yọrí, káyé máa béèrè Ọlọ́run ìdá. Oníkọ́ Ọlọ́run kó ṣe nínú ayé rẹ o. Oníkọ́ Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ kankan. Má dàkẹ́, Olódùmarè, ó yá, náwó agbára jáde. Nínú àwọn yí àwọn èèyàn yìí dùn, káyé lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run ìyá. Bá mi ṣe o, kó yọrí, kẹbí máa béèrè Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí, kẹbí máa béèrè Ọlọ́run mi dá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bá mi ṣe. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Káyé má béèrè pé Ọlọ́run ayé rè, àwọn ọmọ pé ó ń gbàdúrà o. Ó sọ pé Jésù ló lè bẹ́ẹ̀ ṣe. Wọ́n ní kó gbọ̀nà mí ò lóò gbà. Wọ́n ní kó lo nǹkan ilé olóò lórú ẹ̀. Wọ́n ní kó ṣe ilé olóò ṣe. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Wọ́n á dúró ayé, wọ́n dúró, wọ́n gẹ̀gùn, wọ́n rólẹ̀, wọ́n wo bó ṣe gbà á. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run ṣe fún mi. Olúwa bá mi ṣe, káyé má béèrè pé Ọlọ́run mi dà. Ìwọ Ọlọ́run mi, jẹ́wọ́ agbára rẹ̀.
He said, "Many which say of my soul, there is no help for him in God." Selah. Psalm 3 verse 2. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ó ní kò sí ìrànlọ́wọ́ fún látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, bá mi yanjú ọ̀rọ̀ ayé mi, mo gbé wá tọ̀ wá ni. Ọlọ́run tí etí rẹ̀ ò wúwo, tí ọwọ́ rẹ̀ ò sì kúrú. Elétí gbàròyé, Olúwa, bá mi sọ̀rọ̀ ayé mi lónìí. Àwọn Ọlọ́run lanu gbàdúrà pé orúkọ Jésù kàdó parusa tẹ́lẹ̀ makata. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ayé rẹ lónìí. Can you lift your voice and begin to pray? Ẹnìkan gbàdúrà sẹ́. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Makoto tó lè kàtàlí makasandi àbá. Orúkọ Jésù. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ ayé mi kí n jáde nínú ẹrọ̀fọ̀ ayé. Kí n jáde nínú ẹrọ̀fọ̀ ìtìjú. Gbogbo táyé ní kó mú ayé rẹ mọ́lẹ̀. Ẹrọ̀fọ̀ táníkáyé káyé ní kó gbé ọ mì sẹ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Gbogbo bí táyé sọ pé mi ì rí ìrànlọ́wọ́ o. Gbogbo táyé sọ pé àwọn ti dojú ẹ̀ délẹ̀ sẹ́. Gbogbo táyé sọ pé àwọn ti bàjẹ́. Ó yá, ó yá, ó yá, gbogbo táyé sọ pé àwọn ti dàrú nínú ayé mi. Màkàdó mokotoli màkúṣe kéde. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Somebody pray that prayer. Tell the Lord that Lord God of heaven to settle your very case. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Kí ohun rere tí ayé ti gbẹ́sẹ̀ lé. Kó ohun rere tí ayé ti dí lọ́wọ́. Kó ohun rere tí ayé sọ pé àwọn ti parí ẹ̀nu ayé wọn sẹ́. Ó yá, bá wọn ṣe. Olúwa, bá wọn ṣe. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo rò bóyá mo rí ni. I'm trying to see, and so I went over and checked the list of the name, but mi rò bẹ́ẹ̀. Ẹni tó bá ń jẹ́ Ọlá, Ọlá, ṣé Ọlá Ìtàn ní Ọlá Ìtàn àbọ̀ Ọlá Ìtàn? Hallelujah. Mo rò bóyá mò ń wò, maybe mò ń wò bóyá mo rí lórí ẹ, bóyá ẹni ẹ type ni mò ń wò. Hallelujah. So I went over and look at the list. Mo ń try to wò àbí mo wò ní àbí mo rí àbí mo, I'm trying just to cross check bí ṣe ẹni ẹ type ni mo wo ẹni yẹn. Ó gbàdúrà lórúkọ Jésù, ẹrọ̀fọ̀ ayé ò ní gbé ọ mì o. Ẹrọ̀fọ̀ ayé ò ní mì ọ́. Gbogbo ẹrọ̀fọ̀ táyé ní kó gbé ayé rẹ mì, lórúkọ Jésù, kò ní rí ọ mì. Gbogbo táyé ní kó gbé ọ mì, lórúkọ Jésù, ọ̀run fà ọ́ yọ ńbẹ̀. Nínú ẹrọ̀fọ̀ ayé, in that mud of life, nínú ẹrọ̀fọ̀ tí ayé ẹni tí ń tiraka láti jáde, ọ̀run kó gbé ọ jáde. Ọ̀run kó gbé ọ jáde. Ọ̀run kó gbé ọ jáde. Ẹ̀jẹ̀ Jésù kó fà ọ́ jáde. Ẹ̀jẹ̀ Jésù kó fà ọ́ jáde. Ẹ̀jẹ̀ Jésù kó fà ọ́ jáde. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tú ọ sílẹ̀. Àní ẹ pe orúkọ Jésù. Àní Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Àní bá mi ṣe. Alágbára tó ní kò ṣiṣẹ́ ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Alágbára tó ní kò ṣeé ṣe ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Alágbára tó ní kò ṣeé ṣe ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Alágbára tó ní kò ní ṣeé ṣe ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Alágbára tó ní kò sí ọ̀nà fún ayé mi sẹ́, wo ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Ní orúkọ Jésù, òní kí n fi ṣàtẹ̀gùn. Ẹni tó sọ pé kò ṣeé ṣe, ẹni kọ́lọ́run kó mú kúrò. Làkàdó lè màkú sàtẹ́lẹ̀ bọ̀kàtà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Alágbára tó ní kò ṣeé ṣe, òní kí bá mi ṣe mọ́ṣẹ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Láàárọ̀ yìí, ah, màkàìlì màsáìlà. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Alágbára tó ní kò ṣeé ṣe ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Alágbára tó ní kò ṣeé ṣe ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Alágbára tó ní kò sí ọ̀nà ni kó bá mi ṣe mọ́ṣẹ́. Èèyàn kà tó dúró tó ní kò sí ọ̀nà, kó bá mi ṣe mọ́ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Fáráò ní kò ṣeé ṣe báwọn ọmọ Ísírẹ́lì ò ní lọ o, Ọlọ́run ṣe mọ́ṣẹ́ ni. Ẹ pe orúkọ Jésù. Sábàlátì àti Tòbáyà ní kò ṣeé ṣe, Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Kórà àti Àbírámù àti Dátánì, wọ́n ní kò ṣeé ṣe, Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ọ̀tá Dáníẹ́lì mòkóde mòkó pẹ̀rú sẹ̀tẹ̀, Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ọ̀tá kátólì màkú parúsàtà, Sẹ́drákì, Mẹ́sàkì àtàbẹ́gínígò, Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ìkà tó ní kò ṣeé ṣe, ogun ìdílé, ní orúkọ Jésù, tó ń dọ̀nà ayé mi rú, ẹ bí orúkọ gbogbo tó ní kò ṣeé ṣe ní kó bá mi ṣe mọ́ṣẹ́. Gbogbo tó ní kò sí ọ̀nà fún mi ní kí n fi ṣàtẹ̀gùnṣẹ́. Àní lanu gbàdúrà. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo àyíká àtàyídà ètò ní kò ṣeé ṣe pé ìrànlọ́wọ́ mi ò sí, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Once that you settle there is a God, bàbá ti ní ọkàn rẹ̀ pé Ọlọ́run wà, which I want you to know that Ọlọ́run wà, Ọlọ́run wà o. Ẹ bá ní kò sí Ọlọ́run, Ọlọ́run wà. There is God. And you, if you and you are and if you are a child of God and you have not yet experienced Him, I believe we need to experience God, because that experiencing God keep your focus in God. Very ọ̀pọ̀lọpọ̀, there are a lot of things going on now, and oríṣiríṣi wọn, especially when the media is so cheap, everybody can just talk, talk, have a talk, have a say. Oríṣiríṣi àwọn èèyàn kan sọ. That's why you need to know ẹni tí Ọlọ́run jẹ́. You must experience Him. That experience with God is no one can rob it. Èèyàn lè sọ fún ẹ pé Bíbélì irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ibùdó ẹlòmíì ọgbọ́n aláìgbàgbọ́ mi mọ Bíbélì ju oníbíbélì lọ́gán onígbàgbọ́ lọ. Ẹ̀ka ilé Ọlọ́run sọ báyìí tó máa ń wo ẹni tí gbàgbọ́ rẹ̀ ò dùn dáadáa á sọ òótọ́ ni, òótọ́ ni, àmì rí bẹ́ẹ̀, mi lóye pé mi lóye. Ẹnìkan náà mọ̀ dáadáa ló ń sọ́njà pé wọ́n bá Màríà sùn, Ọlọ́run ń bá sùn physically. Ẹlẹ́mẹ̀ẹ́dẹ́ gbàgbọ́. Oh my God, hallelujah. A lot of things going on. Stand on the faith. The experience with God, we keep ohun tó ní nìyẹn, ohun tó rí, that experience with that God ni wọ́n rí that keep that faith alive. That means the word of God needs to come to life to every one of us. Ọ̀rọ̀ Ọlọ́run láti jẹ́ ìyè fún ọ. Tí ò bá ti débi tí ìyè yẹn, we need to go back to Him. Ó dùn kí ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ, kó di ìyè fún mi, because tí ò bá tí ì di ìyè pé ọkàn èèyàn kan ń kà á tí yóò rí agbára behind it, á di ẹ̀yẹ́ ńjọ́ kan. Ẹnìkan á sọ fún ẹ pé kò ṣiṣẹ́, òun ò rò bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á sì Bíbélì pé ọ̀pọ̀lọpọ̀ ní ìkẹyìn ọjọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn, ó ní àwọn àyànfẹ́ gangan, wọ́n á tàn wọ́n jẹ. Àyànfẹ́, wọ́n á sọ fún pé nǹkan bá àwòtọ́ ni, òótọ́ ni, I believe it, torí pé the word of God has not come to life in us. When the word of God come to life in you, you able to stand upon that word. Gbà tó gbàdúrà, tádùá gbà, gbà tó rí Ọlọ́run in action in your life, kò yẹ pé pásítọ̀ kan sọ fún ẹ, kò yẹ pé ìtàn tí mi mú wá fún ọ ní ìṣòro tó dájú fún ayé tó ṣẹlẹ̀ sí ẹ, ó wá pẹ́ tó máa gbà yẹn lọ́wọ́ ẹ. Ó ní arákùnrin yẹn sọ, wọ́n ní sọ pé deny ẹ, ó ní no. Ó ní ẹlẹ́ṣẹ̀ lẹ́ni tó lajú ẹ, ó ní òun ọ̀bẹ ẹlẹ́ṣẹ̀ ni o. Ó ní lọ́dọ̀ tí ní ó, ṣùgbọ́n ohun tó mọ̀ ni pé òun nígbà kan rí afọ́jú lòun, ṣùgbọ́n tẹ́ pìlẹ̀ ẹlẹ́ṣẹ̀ yìí, òun ló la ojú òun. Ká ní pé kò rí experience, ó kàn pé Jésù kankan já ní òótọ́ ni, ẹlẹ́ṣẹ̀ náà ni Jésù náà lóòótọ́. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ Jésù yẹn di, ó di ààyè nínú ayé ẹ̀, wọ́n ní kó sọ pé ẹlẹ́ṣẹ̀ ni, ó ní mi mọ̀ bóyá òun mọ̀ pé Ọlọ́run ò kì í gbọ́ ẹlẹ́ṣẹ̀. Òun mọ̀ bẹ́ẹ̀ torí ohun tó ṣẹlẹ̀ sí òun, ẹ̀rí rẹ̀ ni ẹ́. Ó overcome with the word of his testimony, nípa ẹ̀rí rẹ̀. Lónìí, ẹ̀rí rẹ̀ ó dán kó dájú fún wa. I don't know why you are here this morning. Ọ̀rọ̀ Ọlọ́run yóò di mímọ̀ nínú ayé rẹ̀. Ó ní ẹ ké pè mí, òun á dáhùn. Ọlọ́run yóò dá ẹ lóhùn. Ó ní òun lànà ní aginjù. Àìlìmà káìlìmà sáìlìmà kọ́ọ̀lìmà káìlìmà. Ọ̀rọ̀ Jésù yóò di mímọ̀ nínú ayé rẹ̀. Ọ̀rọ̀ àmúṣẹ rẹ̀ yóò di mímọ̀ nínú ọ̀nà rẹ̀ sẹ́. Ẹ bí orúkọ Jésù látòní lọ. Ọlọ́run, mi ìfẹ́ rí nǹkan báyìí mọ́. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ ní ọ̀nà mi. Màkàdá labaku ṣèkètèkèbà. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ ní ayé àwọn ọmọ mi. Ó ní ìwọ ni Ọlọ́run tí gbogbo rárá. Ó ní ìwọ Ọlọ́run tí ń lànà tí kò sí ọ̀nà. Ìwọ lọ sọ pé kò sóhun tó ṣòro fún ìwọ láti ṣe. Ẹ bí orúkọ Jésù.
Ó di dandan kó gbà mí lọ́wọ́ ogun ayáyànlé. Abala ńlá ló gbàdúrà sẹ́. Ó dá kí ìyanu ayé rẹ kó fara. Ó dá kí èmi náà kó ní ẹ̀rí ògo. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé ó ní ẹni tó sọ pé òun á bẹ pé èèyàn fẹ́ ká ẹ ní ẹ̀ ńlẹ̀ fún ẹ, wọ́n máa ń lò dáadáa pé mi ní ràn ẹ́ lọ́wọ́. Mi mẹ ẹni tó sọ pé òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ tó lóun ò ní ràn ẹ́ lọ́wọ́ mọ́ yẹn, tó dàbí pé tó nìkan fẹ́ ṣoore fún ẹ, wọ́n dàbí pé ní ẹ fẹ́ sọ pé òun fẹ́ ṣe kíní yẹn mọ́. Ó ní má bẹ̀rù, òun á la ọ̀nà ńlá fún ọ. Ẹni tó sọ pé mi ìmẹ́ tó ṣèlérí fún ẹ, tó lóun á ràn ẹ́ lọ́wọ́, tó lóun á ràn yín lọ́wọ́ yẹn, tó wá dàbẹ́ pé wá fẹ́ máa yí ọ̀rọ̀ padà, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ pé má bẹ̀rù, pé òun á la ọ̀nà fún ọ. Hallelujah. Ọ̀nà yẹn kó là láti ṣiṣẹ́ lọ. Olúwa kó la ọ̀nà yẹn fún ọ láti ṣiṣẹ́ lọ. Níbi tẹ́ ẹ̀ lérò, ìrànlọ́wọ́ kó dìde. Níbi tẹ́ ẹ̀ lérò, ìrànlọ́wọ́ kó dìde. Níbi tí ẹ̀ lérò, ìrànlọ́wọ́ kó jáde wá. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù kó jáde wá. Ìrànlọ́wọ́ kó jáde wá. I don't know about something like medical things, medical things. Ìrànlọ́wọ́ lá lórúkọ Jésù kó farahàn. Meshada kusandele ma osakalia korama ansa telebokote. Ah, lórúkọ Jésù, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà. Olúbùnmi, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúbùnmi, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúbùnmi, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Àánú kó jáde wá. Àánú kó jáde wá. Àánú kó jáde wá. Ọwọ́ orí ọ̀fẹ́ kó gba ayé yín lónìí. Ẹ porúkọ Jésù mi tẹ wàṣẹ. Ọlọ́run, látòní lọ, ogun aláyànlé, ẹ̀ńtàyànlé ayé mi pé ìwọ bá mi, ìwọ ni kò tẹ̀lé o, ìwọ má dẹ̀yìn lẹ́yìn, ìwọ ni kò lọ bá tiẹ̀ jẹ́ wá. Ẹ ogun aláyànlé lórí ayé àwọn ọmọ mi, ogun aláyọ̀lé lórúkọ Jésù, ogun aláyàn yẹn kó ṣẹ́ lónìí. Ẹnìkan ò ní sọ ohun àkọ́kọ́ nù. Ẹnìkan mò ń gbàdúrà fún wọn ni o ò ní sọ ohun àkọ́kọ́ nù. Ohun àkọ́kọ́ ò ní sọnù lórúkọ Jésù. Ò ní sọ ohun àkọ́kọ́ nù ilé orúkọ Jésù. Society ò ní sọ ohun àkọ́kọ́ nù. Ẹ bí orúkọ Jésù káìlì màsáìdà. Ogun aláyànlé gòdàkátàlìmọ̀ kó sàtẹ́lìmọ̀ kó tàlíàbà. Ogun aláyànlé, Olúwa ṣẹ́ lónìí. Ogun tí ayé yàn lé ayé mi, bàkàtà kàdàyàbà kàdóbàkú sàtàyàbàkàtà kẹtẹlẹmọkọ pẹrẹkẹtẹ. Ẹ bí orúkọ Jésù dáadáa. Ogun aláyànlé, Olúwa ṣẹ́ lónìí. Mẹkẹtọ kẹtẹlẹ makapali masindele bọ. Ẹ bí orúkọ Jésù. Ogun aláyànlé, ogun tí ayé yàn lé mi, aláyànlé ènìyàn tí ayé yàn lé ayé mi, ẹni tí Sátánì gbéṣẹ́ lọ́wọ́, ẹni tó gbéṣẹ́ ayé mi fún kó lọ dàrú, ẹni tó gbéṣẹ́ ayé ọmọ rẹ fún, ẹni tó fi ara rẹ̀ jì fún Sátánì láti bá ti ayé ẹni jẹ́, ogun aláyànlé, Olúwa jọ̀ọ́ tẹríba láàárọ̀ yìí níwájú ìwọ Ọlọ́run alààyè. Abala ńlá ni ó gbàdúrà sẹ́. Ogun aláyànlé, Olúwa tẹrí ẹ̀ banú ayé mi. Ẹni tó yàn lé ayé rẹ sẹ́, ẹni tó fara rẹ̀ jì, ẹni tó fi ara rẹ̀ jì fún ìṣubú ayé rẹ, ẹni tó fi ara rẹ̀ jì fún ìṣubú ayé ọmọ rẹ, ẹni tó fẹ́ gbéṣẹ́ Sátánì jáde lórí ayé rẹ sẹ́ lónìí, Olúwa bàbá náà jẹ́sẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, jẹ́ kí n rí ọ̀nà jáde. Gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà lórí ayé mi, Olúwa, jẹ́ kí n rí ọ̀nà lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dí ọ̀nà mọ́ o. Ogun ayé borí ẹ̀. Ogun ayé ò ní borí rẹ. Ẹ ṣàmì dáadáa. Ogun ọ̀tá ò ní borí ayé rẹ tọmọtọmọ. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà. Àwọn ẹni dẹ̀ try títí tí, ṣùgbọ́n ó try, kí ni ò bá má ṣe, kí ni ò bá má ṣẹlẹ̀ sí? Ó dẹ̀ try o pàápàá pẹ̀ kí ni ẹ pápá náà ó wọn tẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà jáde. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà jáde. Ìwọ ló tọ́ pé ó lànà ní aginjù fún mi sẹ́ nínú kò tí mo wà yìí. Ẹ porúkọ ẹlòmíì bó ṣe bọ́ ogun ẹ̀kú nù o. Ò ní bógun rẹ kú. Ò ní bógun rẹ kú. Ò ní bógun ayé rẹ lọ. Ò ní bógun rẹ kú.
Ò ní bógun ayé rẹ lọ. Ẹ pe orúkọ Jésù. Nínú ipò tí mo wà yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ rọ́nà jáde. What do you think is going to be the story of Joseph? Ká ní kò jáde nú ẹ̀wọ̀n, ká nú ẹ̀wọ̀n làwọn ẹgbẹ́ ẹ̀ ti pàdé ẹ̀, òun gan ò ní sọ̀rọ̀, adójúbolẹ̀ ní makali masaida bakoli akasaida kabente keli makuse ketilibo. Kani Labani ní data ní Jacob kú sí, ó dẹni yẹ̀yẹ́ níwájú Ísọ̀ lèkètèlì moko pẹ̀rẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ẹ pe orúkọ Jésù. Èmi ò mọ bí tẹ́ ẹ wà sẹ́, èmi ò mọ tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ sẹ́. O lè pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, ẹ jẹ́ kí n rí ọ̀nà jáde ní kàtọ́ọ̀lì máa kọ́ tẹ̀lé sẹ̀kẹ̀tẹ̀. Ó yẹ gbàdúrà. Ẹ jẹ́ n rí ọ̀nà jáde nínú ipò tí mo wà yìí. Ẹ jẹ́ n rí ọ̀nà jáde. Ó yẹ ọmọ ńlá náà gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé àwọn pásítọ̀ wọ́n ń tàn yín ní wọ́n ń ṣe kí, ṣùgbọ́n ẹni tí nǹkan ń ṣe ní nǹkan ń ṣe, àtẹ̀ntàntàn àtẹ̀ntí nǹkan ń ṣe, ẹni tí nǹkan ń ṣe mọ̀ pé nǹkan ń ṣe òun. Hallelujah. Ẹni tí nǹkan ń ṣe mọ̀ pé nǹkan ń ṣe òun náà. Ṣé wọ́n tún sọ yẹn fún yàn ni? Ẹni táyé ń fún lẹ́gba lójú àlá, ó mọ̀ pé wọ́n ń nà ó. Ẹlòmíì kò lè sùn, bó ṣe máa rajú mọ́lẹ̀ ni káyé má bàa nà mọ́jú. Bẹ́ẹ̀ ni ohun tí mo mọ̀ dáadáa ni arábìnrin kan mo mọ̀ dáadáa. Mi sọ pé èmi ẹ̀gan tó bá ń sọ̀rọ̀ náà gbà, "Are you sure?" Pé ṣé o lérò pé nǹkan tó ń sọ yẹn ń ṣe ẹ́, àbí psychological issue ni? Hallelujah. Èmi ẹ̀gan bá sọ pé, àbí are you sure that pé ṣe pé it's not that o exaggerate of what you are talking about? Nǹkan kan ò ṣe mí, nǹkan ń ṣe òun. Pásítọ̀, nǹkan ń ṣe òun, nǹkan tó ń mọ̀ pé nǹkan ń ṣe òun ni, nǹkan ń dààmú òun. Hallelujah. Ẹni tí nǹkan ṣe máa pé nǹkan ń ṣe òun o. Gbogbo tó ń dààmú ayé rẹ lónìí, lórúkọ Jésù, ọ̀run kó gbé mì. Àmín. Ṣàmì dáadáa níwájú Olúwa tẹ́ tọ̀ wá láàárọ̀ yìí, tẹ́ fi ayé yín fún, níwájú Olúwa tẹ́ ké pè lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dìde mọ́ ogun náà. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ tí ò múnú rẹ dùn, ohun tó rántí tí ò jẹ́ kó rẹ́rìn, ohun tí ò rántí tí ò jẹ́ ó láyọ̀, lórúkọ Jésù, ọ̀run kó dá ogun náà dúró. Mo yá kó pòórá. Mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìtàn rere. Mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìtàn rere. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtàn rere. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtàn rere lórí ọmọ. A good news, things of joy, things of fulfillment, things of happiness, things of breakthrough in the name of Jesus. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtàn rere. Látòlọ́ ayé yín kó gba ìtàn tún. Ẹ gba ìtàn ọ̀tun. Ìrànlọ́wọ́ kó jáde wá. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó jáde wá. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó jáde wá. Olúwa kó daṣọ àṣírí bò yín. Gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ọ̀fọ̀, lórúkọ Jésù, ọ̀run kó fàyà. Olúwa kó ṣílẹ̀kùn rere níwájú yín lónìí. Ilẹ̀kùn ògo kó ṣí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí. Ilẹ̀kùn ìgbéga kó ṣí. Ilẹ̀kùn ìgbéga lórúkọ Jésù, mo ní kó ṣí. Ọlọ́run kó dé yín ládé. Lórúkọ Jésù, kó faṣọ òṣì ya. Mo ní kó faṣọ òṣì ya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Mẹ́kọ̀ọ́ sọ fún Ọlọ́run lónìí. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Is that not what the word of God told us? In that Psalm 2 verse 8, he said, "Ask for me, I shall give you thee the brethren of thy inheritance, and also part of the earth for thy possession." Olóhùn ó fún ọ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà láàárọ̀ yìí. Mo wá fún ìrànlọ́wọ́ lórí ayé mi ni o. Lórí ayé mi, lórí ayé ọmọ mi mo ti ń fẹ́. Lórí ọkọ mi mo ti ń fẹ́ ìrànlọ́wọ́. Lórí business yẹn mo ti ń fẹ́ ìrànlọ́wọ́. Ẹ rántí pé kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún o. Kò sẹ́ni tó lè gba nǹkan kan láyé o bí ò ṣe Ọlọ́run fi fún o. Kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe Ọlọ́run fi fún o.
Ẹni tó kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí ọ̀fẹ́ dájú. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ sẹ́. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi tàn. Èmi ò mọ tẹ́ bá wá láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù, ọ̀run yanjú ẹ̀. Mo bá àṣeyọrí wá ni. Mo bá ìbùkún wá ni. Jẹ́ òun gbàdúrà. Mo bá ìbùkún wá ni. Gbogbo ẹ̀mí àjèjì inú ayé ẹ̀. Gbogbo ẹ̀mí tí ń tẹ̀rí ayé ẹni. Gbogbo ẹ̀mí tí ń tẹ̀rí ayé ẹni. Gbogbo ẹ̀mí ẹ̀ kó parẹ́ lónìí. Gbogbo ẹ̀mí tí ń fi àpá ojú ẹsẹ̀ lẹ̀ ní orúkọ Jésù sí ọ̀nà ayé ẹni. Gbogbo ẹ̀mí náà kó parẹ́ látòní lọ. Ìyanu kó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù, jẹ́ n rí àánú rẹ gbàṣẹ́. Somebody pray to God. Ripato katele makata. Meketoli makushatele bokote. Somebody pray that prayer. Leketoli makushetelebo. Lakateli makoperusate. Lift your voice to God. Let me experience your help, oh God. In the name of Jesus. Let me experience your glory, oh God. Let me experience your favor. Somebody pray. Lekete. Dua, dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Somebody, I don't understand what you're saying. And you can't, I can't hear you. Are you saying you can't hear my voice, or you're saying you don't understand? Which one? So I don't know which one you're trying to say. There's somebody type that I can't hear you. You can't hear my voice, or you don't understand what I'm saying. Which one? Èwo ń bẹ? Ẹ gbọ́ mi tàbí ẹ gbọ́ èdè tí mo ń sọ? Èwo ń bẹ? So I will know what to do. Hallelujah. Praise the Lord. Ẹ pé orúkọ Jésù. Bá a ṣe wá láàárọ̀ yìí, as we are here before God this morning, God is sufficient enough that He can solve every problem this morning. You don't have to come back and pray tomorrow before the problem can be solved. He can solve tonight, this morning. Kò ní ká padà wá pé kó dọ̀la. Ogun yẹn lè ṣẹ lójú ẹsẹ̀ báyìí. Agbára Ọlọ́run ká. Jésù sì wà níbi tá a wà yẹn. Is there where you are. Is there where you are. Ẹn tẹ́ tó wà ń bí agbára ẹ̀ka ogun tẹ́ ẹ sọ yẹn. Mo fẹ́ kó wá porúkọ Jésù bó ṣe tó yẹn, Olúwa, sọ di mímọ̀ fún ayé mi. Lord, reveal your greatness in my life. Father, reveal your power in this. Onígbò kò sóhun tó. He said all things are possible for you. Make it possible for me to move forward. All things are possible for you. Make it possible for me to carry my baby. Make it possible to receive my healing. Make it possible to receive my deliverance. I don't know what you are talking about. I don't know what you are praying about. But you can let him know he's here where you are. Ó wà níbi tó wà yẹn, ó dúró tì ọ́ lẹ́nu iṣẹ́ yẹn. Mùkáìlì màkàsàtà. Leketeli moko peru seketekepe. Lakato kereba katelebo. I don't know what you are praying about. I don't know what you are believing God. Tell the Lord to make it possible. Olúwa, ṣe láàárọ̀ yìí kí ilẹ̀kùn ayé mi kó ṣí. Ilẹ̀kùn ayé àwọn èèyàn yìí kó ṣí fún ògo. That the doors of your life open for glory. That the doors of your life open for fulfillment. Lakatolima koperuseketeyaba. Dakapaposotoleba. In Jesus' name, you pray. Isn't God performing His word in your life? Ìyẹn gan ló fi ẹ̀rí tèmi gan dájú pé ẹni tó rán mi ń ṣe òtítọ́ ni. Tẹ́ ẹ̀ bá rí ìyanu kankan, èmi náà kò wúlò. Yes. So, but ìyanu yín, your testimony tó lọ pé òun fẹ́ ṣe nìyẹn. I'm just following God's commandment. That's it. So ẹni tó sọ pé òun fẹ́ ṣiṣẹ́, ẹ̀ tí wàá dé báyìí nísìn, ó yẹ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Say, Lord, begin to take every garment of reproach away from me. Gbogbo aṣọ ìyà mi fàya lónìí. Gbogbo aṣọ ẹkún mi fàya. Gbogbo aṣọ ìbànújẹ́ mi fàya. Ojú ọgbẹ́ yẹn tó wà náà ayé ẹ̀kọ́ Ọlọ́run kó sàn.
Ohun tó ṣe, I'm talking to somebody now, I'm not talking to somebody. Ojú ọgbẹ́, that mark in your life will disappear. Mi mọ tójú ọgbẹ́ yẹn jẹ́, but that mark in your life, that mark that you have a mark in your life. Ojú ọgbẹ́ yẹn, I don't know what has happened to you before. That is a mark in your life, but it will disappear. Yóò parẹ́ and you will not remember it no more. Ọlọ́run bó ṣe mójú ọgbẹ́ kúrò, ojú ọgbẹ́ yẹn. God knows how to take away things out of your life that you remember no more. You will not remember. Ikata, he said you will not remember the former thing because he's going to do a new thing. Ikata yadaba kushata. He said he's going to do a new things. Ó lóun ó ṣe ohun tuntun èyí tó fi gbàgbé ìyà rẹ̀. Èyí tó fi gbà ọba tó mú Joseph gbàgbé ìyà ẹ̀. Ó gbàgbé ìyà rẹ̀ sẹ́. Ọba tó mú Joseph gbàgbé ìyà rẹ̀. That make Joseph to forget about his suffering. The Lord will make you to forget about your suffering. In the name of Jesus. Ọba tó mú Joseph gbàgbé ìyà rẹ̀. You will forget it today. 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 In the name of Jesus. You will forget it today. Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Ìyà lórí ọmọ yẹn sẹ́. Ìyà nílé ọkọ yẹn sẹ́. Ìyà lórí iṣẹ́ yẹn sẹ́. Your suffering today, you will forget it. In the name of Jesus. Your shame today, you will forget it. In the name of Jesus. Your disappointment today, you will forget it. Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Olúwa yóò mú ọ gbàgbé ìyà rẹ̀. In the name of Jesus. The Lord will make you to forget it. In the name of Jesus. That very thing that makes you to cry. Ohun tó mú ọ sọkún yẹn. That thing that makes you to shed tears. Gbogbo tó jẹ́ kó sunkún yẹn. Lórúkọ Jésù, k'Olúwa kó mú ọ gbàgbé ẹ̀ lónìí. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Stretch forth your hands before the Lord. Nawọ́ rẹ síwájú Ọlọ́run. If you are not driving, ẹnìkan wà lẹ́nu iṣẹ́, you are place of work. Ibi tó dó sí lórí table yẹn, agbára Ọlọ́run kó bà lé ọ ńbẹ̀. You are place of work. Ó wà ibi table ló wà. Ibi table ló ẹnìkan wà lẹ́nu iṣẹ́, by the table ló wà, bí table yẹn ló dó sí, ó dó sí ibi table kan bẹ̀ yẹn. Ọwọ́ Ọlọ́run bó ṣe dó yẹn, agbára Ọlọ́run dó tiẹ̀ ń bẹ̀ yẹn. Àánú kó fọhùn lórí ayé ẹ. Mercy of God speak over your life. Àánú Ọlọ́run kó fọhùn sí ọ. Àánú Ọlọ́run kó fọhùn sí ayé rẹ. Let the mercy of God speak over your life. Kó ráàánú gbà. Kó ráàánú gbà. Kó rá gbogbo ìbòjú òkùnkùn, every coverage. Gbogbo ìbòjú òkùnkùn ní ayé ẹni kó parẹ́ in the name of Jesus. Mo gbàdúrà fún gbogbo ẹni tó wọnú àdúrà yìí wá. Kí Ọlọ́run kó ṣàánú fún yín. Ọlọ́run májẹ̀mú tó dó ti ọ̀rọ̀ rẹ̀ fún Dáfídì, èyí tí ò dalẹ̀ Dáfídì. God that never changed, God that never failed David upon the covenant over him. Ọlọ́run tó dalẹ̀ kìtàlì makasatolia bukandali makombele bẹ̀kẹ́ sadoli makuperu sate ọ̀ndàyàlì makushagali makomberu pẹ̀tẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ọ̀nbàkúnparú sakabayaba. Ọba tó dalẹ̀ Dáfídì tó dalẹ̀ lórúkọ Jésù nínú ayé yìí kó jẹ́wọ́ agbára rẹ̀. Let Jehovah God manifest his power. Mo gbàdúrà ọ̀nà àbáyọ yìí kó là. A way out for you, a way out for your life, a way out for your children, a way out for your family. In the name of Jesus, you will overtake and recover everything that you are here for this morning. Ohun tó bá wá sínú àdúrà yìí kó ní ìyanjú wa. Ọlọ́run táwọn èèyàn bá rí ọ yóò dá lọ́pọ̀lọpọ̀. If these people experience you, God, it will be great. Ọlọ́run sọ fún àwọn ọmọ Israẹli pé òun máa pa wọn run. Ọlọ́run máa ń gbọ́. Bọ́lọ́run ṣe Ọlọ́run also he reason with people. God told the children of Israel, "I'm going to finish you. I'm going to kill them." God told Moses pé màá pa wọ́n, màá dẹ̀ pa wọ́n pátá. I will finish them and I will kill them. Bí Ọlọ́run máa sọ pé àṣẹ Ọlọ́run ò mọ̀ pé Moses sọ pé Ọlọ́run tó bá pa wọ́n, ayé á sọ pé o ò lè mú wọn débi tó yẹ kó mú lọ. You are not able to take them there. That's why you finish them. Ọlọ́run sì yí ọkàn rẹ̀ padà. Okay, I listen. That's why God said, "Come, let's reason together." Kò yẹ kó mọ̀.
When God says reason with us, He want to give us an opportunity to fellowship with Him. You want to have a sense of belonging with Him, that you are part of me. Hallelujah. It's not that He knows everything. Ọlọ́run pé Ádámù níbo ló wà, ó mọ ibi tó wà, ó fẹ́ kó mọ̀ ohun tó ń jẹ́ ni. Ṣèbó ló fún Jákọ́bù lórúkọ tó tún bèèrè kí lórúkọ rẹ̀, ó mọ orúkọ rẹ̀, ó mọ orúkọ ẹ̀, pé kò mọ orúkọ ẹ̀, ó fẹ́ kó mọ ẹni tó jẹ́ ni. Ọlọ́run, àwọn èèyàn ti dé. These people are here, oh God. It will be good for everyone to experience your power. Jesus, that you are here in the presence of two or three, he say you will be there. Mo pọ̀ wá lórí Facebook yìí, mo wà pọ̀ lórí YouTube yìí. Mo bí dé àwọn èèyàn tí ń gbọ́ àdúrà, ìwọ náà dó síbẹ̀, ò ń gbọ́. Mo fẹ́ kó wá gbọ́ nǹkan sọ. I want you to listen to their cry, and also I want you to grant them the desires of their heart. Ìwọ Jésù, mo mi nǹkan fẹ́ kó wà bí lásán pé kó gbọ́ ohun tán sọ. Mo fẹ́ kó wá fèsì jáde. I want you, God, to reply them in your power. I want you to reply them. Now begin to ask God for what you need. Now this is your moment. Jesus is here, is here. Not only that you are here, I know that you have, once you have declared, you are faithful to your word because you are not a man. Ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ torí pé ò kì í ṣe ènìyàn. Nígbà tí wọ́n pé ní orúkọ Jésù la kórajọ ti wà níbẹ̀. Mi fẹ́ kó o gbọ́ nìkan, ṣùgbọ́n mo fẹ́ kó o wá dáhùn sí. I want you to respond. I want you to reply them pé ìwọ Ọlọ́run máa ń gbọ́ wọn. Mo fẹ́ kó o fi hàn àwọn èèyàn yìí pé o máa ń gbọ́, pé o gbọ́ nǹkan sọ. Mo fẹ́ kó o fi Ọlọ́run fẹ́ kó o fi hàn pé o gbọ́ ohun táwọn èèyàn yìí sọ ní àárọ̀ yìí. Father, I want you to show forth your power that you hear them. Gbogbo agbára tó ló tì sẹ́, agbára náà ní kí Ọlọ́run tẹríba. Gbogbo tẹ̀ ń sọ ẹni kẹ́ gbà ó. Ọ̀run kó dáhùn. Let heaven open upon it. May you receive it. That very thing will not be denied. May you have a testimony over it. Doors open. You will not die, you will live. In the name of Jesus. You will not cry over anyone. Oh, ní sunkún lórí ẹnikẹ́ni. The favor of God be upon your life. The Lord will answer you speedily, and you will come back with a great testimony. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. Can you shout a victorious seven hallelujah? Mo fẹ́ kó ké hallelujah méje yẹn, mo fẹ́ kó ké. I want to shout that hallelujah and ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ lórí ẹ o. Shout that seven hallelujah. Hallelujah. Shout it. Hallelujah is a victorious hallelujah. Hallelujah. Shout it. Hallelujah. Shout it. Hallelujah. Shout that hallelujah. Hallelujah. Shout that hallelujah. Hallelujah. Let it be according to his word over your life. And return with a great testimony. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. I say to you, pé o kú oríire, congratulations for you. Torí ìròyìn ayọ̀ rẹ ti dé. Can I say it once again? Congratulations to you because your good news has come. Ìròyìn ayọ̀ rẹ dé o. Ìròyìn ayọ̀ rẹ ó ti dé o. Bẹ́ẹ̀ Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ohun tí èèyàn sọ yàtọ̀ sí ohun tí mo kó Olúwa sọ o. Gbọ́ ohun tí mo sọ yìí. Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ fún ọ. Mo sọ pé ìyanu ìyanu àtẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ìròyìn ayọ̀ rẹ ti dé. Congratulations for you, to you. Congratulations to you. Congratulations to you. Because your goodness is here now. Ìròyìn ayọ̀ rẹ ti dé. Bẹ́ẹ̀ ni wàá padà pẹ̀lú ẹ̀rí. Gbogbo èèyàn á gbọ́ nípa ẹ o. Wọ́n á sì bẹ̀ yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ la sì rí fún ọ. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àpáta wájú rẹ ṣubú lulẹ̀, ó kúrò, ó di ọ̀nà. Bẹ́ẹ̀ ni gbogbo òkè níwájú rẹ kúrò, ó di ọ̀nà. Òkè níwájú rẹ kúrò, ó di ọ̀nà. Òkè níwájú rẹ kúrò, ó sì di ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Òkè níwájú rẹ kúrò, ó sì di ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. We just put in mind that the prayer continue in the morning. And I know the Lord Jehovah God will strengthen you in Jesus' name. And also, I told us those in Nigeria, there's a program coming up in Nigeria on 15, 16, if I'm right, I think, yeah, 15, yeah, 15, 16. I think in Yaba, Lagos, at the address, you know. So if you're in Lagos, you have a friend who you want to attend the program, I can give you the number that You can join the programs if you are in Nigerian Lagos, and I know the Lord will go do great things in your life in Jesus' name. So the program is coming up next month. So if you want to attend the program, just I can give you a number you can join and you can connect. I know that great things will happen in your life in Jesus' name. Olúwa, bá ṣe ń lọ láàárọ̀ yìí, go with your people. Let your people experience your grace. Let mercy follow them. Oore ọ̀fẹ́ kó tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo àwọn tó ń jáde kó lọ kó bá yín jáde ní ọ̀sẹ̀ yìí. Gbogbo àwọn tó fẹ́ lọ sùn, ẹ̀jẹ̀ Jésù kó pa yín mọ́. Ìró ayọ̀ ní kẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù lọ wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye.